Bí Àtìbà ṣe jọba ńgbà yẹn, ohun tó ṣe ló mú kí Ọ̀yọ́ exist padà.
Ọ̀yọ́ ìbá tán síbẹ̀.
Pátápátá, torí àwọn tí wọ́n ń fèsì Ọ̀yọ́ ń tán fẹ́ ṣe ẹ̀zálẹ̀ nìyẹn, kí wọ́n make sure pé ó fọ́nká. Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ ìlú tí wọ́n bá jà, bọ́n ṣe bá Ọ̀yọ́ jà, ìyẹn àwọn tán bá jà yẹn, kò sí kankan tó exist.
So location change yẹn ó wà strategic.
Ẹ rí, tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀ tán, family wọn náà máa mú lọ síbẹ̀. Èmi ò fẹ́ sọ dárúkọ àwọn location wọn ni. Tẹ́ bá ti rí gbogbo ìlú tí àwọn tí wọ́n bá Ọ̀yọ́ jà ń gbà yẹn gbà. Àgọ́, Ọ̀já, èèyàn ló ń jẹ́ Ọ̀já, ìletò ló ń jẹ́ àgọ́. Tí Yorùbá bá sọ wípé àgọ́, ìyẹn túmọ̀ sí pé ibi tí ì ṣe ìlú ńlá tí ẹnìkan tẹ̀dó sí, bóyá pẹ̀lú òun àti àwọn ìdílé ẹ̀, fámílì ẹ̀, wọ́n máa pè bẹ̀ ní àgọ́. Ìdí tí wọ́n fi máa ń pè lágọ̀ọ́ nílẹ̀ Yorùbá ni pé ó ṣeé ṣe kí ẹni yẹn sì ṣí kúrò. So Yorùbá ò kí ń sọ pé wọ́n tẹ àgọ́, wọ́n ní wọ́n pa àgọ́. Ìyẹn túmọ̀ sí pé irú àwọn ilé bẹ́ẹ̀ nígbà yẹn, tí wọ́n bá máa ṣe ọparun ni wọ́n máa gé, wọ́n á fi gúnlẹ̀, wọ́n á wá mú ìmọ̀, ìyẹn ewé ọ̀pẹ. Tí wọ́n bá ti gé ewé ọ̀pẹ, ìmọ̀ ló máa dà. Wọ́n á wá hun, wọ́n á fi bò ó yíká. Wọ́n lè fi ewé gbódògì sí lórí. Wọ́n dẹ̀ lè lo ohun tí à ń pè ní bẹẹrẹ tàbí ẹ̀kan, grass ni, kí wọ́n fi kàn án. Wọ́n sì lè padà lo ìmọ̀ yẹn náà. Ó ní bí wọ́n ṣe máa ń hun láyé àtijọ́, débi pé bójò bá ń rọ̀, yóò máa dami síta, kò ní jò wọlé. Ó wá lè jẹ́ bí ilé bíi márùn-ún, mẹ́fà, méje. Ṣùgbọ́n tí àgọ́ bá pẹ́, tí àlejò míì dé bá alágọ̀ọ́, tóun náà tún bọ́ sí apá kan, tóun náà tún pa àgọ́. Bí àgọ́ bá ti di méjì, kì í ṣe àgọ́ mọ́, á ti di ìletò. Tí Yorùbá ń pè ní ìletò ni pé àwọn ilé tí ò sí lójú kan mọ́, tí wọ́n tẹ̀léra wọn. Ilé tí wọ́n tò tẹ̀léra. So ilé lágbájá ní lọ́hùn yẹn, ilé tẹ̀màdù ní, ilé làkàṣègbè ní, bó ṣe tò tẹ̀léra wọn, á di ìletò. Bí ó bá wá pẹ́ tí àwọn èèyàn ti wá ń wá lọ́tùn àti lósì, débi wípé ẹ ò lè fi gbogbo ara kan sọ pé ilé lágbájá nìyẹn látọ̀ọ́kán, tí ìletò náà ti tún ní ìletò bíi mẹ́ta mẹ́rin papọ̀, tí eléyìí ti ń fẹ́ ọmọ eléyìí, tí tọ̀hún ń fọ́mọ tọ̀hún, tí wọ́n ti ń lú papọ̀, á wá ló di ìlú. That is mix up. Wọ́n lù papọ̀.
Abúlé ńkọ́?
Abúlé ò kì í ṣe ibi tí èèyàn ń gbé. Oko ni abúlé máa ń wà. Ẹ kúrò ní ibi tí ẹ̀ ń pè ní ìletò tàbí ìlú, ẹ wá lọ mú ilẹ̀ oko. Téèyàn bá wá mú ilẹ̀ oko, tó bá jẹ́ oko tó jìn, ẹ tún kọ́ ohun tá à ń pè ní bí ìletò. Ṣùgbọ́n ìletò bí àgọ́ jàre, ẹ pa ohun tó ń pè ní àgọ́, àmọ́ ẹ kọ́ díẹ̀ bí ilé, torí ibi iṣẹ́ nìyẹn. Ẹ máa máa lo ọ̀pọ̀ ọjọ́ níbẹ̀ kẹ́ tó ṣẹ́rí padà wá sí ilé. So nígbà míì, irú ilé tẹ́ ẹ kọ́ sílé ni ẹ máa kọ́ síbi tí wọ́n ń pè ní abúlé.
Abúlé.
Ìyẹn tẹ́ tó túmọ̀ sí ni wípé bí àbúrò fún ìtẹ́ ẹni nílé, náà sì pè ní Abú ilé. Ṣùgbọ́n a ní àbà. Ẹ bá kúrò nínú abúlé, nínú oko lọ́hùn, ẹ tún kọ́ àbà. Ó ṣeé ṣe kójò dé lójijì, ó ṣeé ṣe kí òòrùn pọ̀.
Inú abà lẹ́ẹ̀tún sáré farapamọ́ sí kẹ́ ẹ tó padà wá sábúlé. Ohun kan wà tí ẹ fi ń kó àwọn nǹkan tẹ́ ń lò nínú oko sí tàbí nǹkan tẹ́ ẹ bá gbìn, ìyẹn wọ́n á pè ní àká. Kíkọ́ lòun náà. Ṣe rí pé mo gbé láti ìpele ìpele wá dórí kékeré, ó sì nídìí tí Yorùbá fi ń pè kọ̀ọ̀kan wọn àti iṣẹ́ tí wọ́n ń ṣe. Ìbéèrè yín wá ni pé báwo ni ọ̀rọ̀ àgọ́ ọ̀já? Àgọ́ náà làgọ́ ọ̀já látijọ́, ṣùgbọ́n ṣe rí níbi tí wọ́n ń pè lágọ̀ọ́ ọ̀já, ẹni tí ó tẹ àgọ́ yẹn ni ọ̀já.
Iṣẹ́ wo ló ń ṣe?
Jagunjagun ni. In fact, kì í kàn ṣe jagunjagun o, ó wà ní láìní Kàkànfò. Tí wọ́n bá ní Kàkànfò, ìyẹn àwọn jagunjagun ọba. Ọ̀pọ̀ ó dáa ká yànnàná àárín yẹn kékeré. Jagunjagun ọlọ́yọ̀ọ́ tá a túmọ̀ sí Aláàfin ní Kàkànfò. Ìyẹn ministry. Oh, báwo mo ṣe fẹ́ pè é? Ṣé kí n pè ní Royal Guards? Bẹ́ẹ̀ Royal Guards yẹn kì í ṣe àwọn guards tí wọ́n ń tọ́jú ààfin. Àwọn jagunjagun ti ọba tó jẹ́ ọba nìkan ló lè sọ fún wọn wípé ẹ lọ bá mi jagun bí báyìí. Wọ́n yàtọ̀ sí jagunjagun ìlú.
Bí mercenary lẹ́ ń sọ àbí?
Wọn kì í ṣe mercenaries rárá. Royal court ló ní that army is only answerable to ọba. Lọ́yọ̀ọ́ àtijọ́, àwọn tí wọ́n ń pè ní ìwàrẹ̀fà, márùn-ún nínú wọn ni wọ́n ní army tiwọn, ìyẹn àwọn jagunjagun wọn. Báṣọ̀run náà ní tiẹ̀, ṣùgbọ́n tó bá ti débẹ̀, ẹ sọ wípé ẹ̀ṣọ́ Kàtúngà, ẹ̀ṣọ́ Kàtúngà ló wà lọ́dà Báṣọ̀run, lórí agbègbè ibi tí Báṣọ̀run ń gbé lọ́yọ̀ọ́ là ń pè ní Kàtúngà. Bó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ òpìtàn máa ń lo orúkọ yẹn láti fi cover gbogbo Ọ̀yọ́. Tẹ bá tẹ̀lé mi ní ṣísẹ̀ntẹ̀lé, ohun tí mò ń drive at nìyí. Kàkànfò jagunjagun ọba ni, ṣùgbọ́n wọ́n máa ń gùnkè nínú ipò Kàkànfò ni, bí ìgbà tí èèyàn wà nínú iṣẹ́ ìjọba tí ó wá ń rise level 5, level 6, Level ẹ̀hẹ́n.
Six.
Òun bí àpẹẹrẹ bí àwọn tó ń jọba nìbàdàn ṣe máa ń gùnkè tẹ̀léra wọn yẹn.
Wọ́n ṣe máa ń kà láti Jagun gbogbo ẹ̀ yẹn.
Bí ìlà Kàkànfò ṣe rí nìyẹn. Òun náà ni Ìbàdàn yá nígbà tí wọ́n jẹ tíṣàn tó ń pè ní baálẹ̀ship tí ó wà ṣáájú nílẹ̀ Ìbàdàn, ìyẹn Ìbàdàn àkọ́kọ́, wọ́n ń jẹ baálẹ̀ ńbẹ̀. Ìgbà tí wọ́n ṣèbàdàn tuntun, wọ́n wá yá that system of, because jagunjagun ni wọ́n, àwọn náà ń lo rank as it is. Bẹ́ẹ̀ náà ni.
Ṣé nǹkan tẹ́ ń sọ ni pé nìbàdàn, ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ka ipò láti mọ́gàjì bẹ̀rẹ̀ jagun kankan tó fi dé ibi tó dé, ìgbà Olúbàdàn tó ń bẹ̀rẹ̀ sí jẹ́ Olúbàdàn ló bẹ̀rẹ̀?
Nígbà tí wọ́n padà tẹ Ìbàdàn tuntun, òun ló bẹ̀rẹ̀. Bó ṣe rí nìyí. Ìgbà tí Máyẹ̀ Òkúnadé, àwọn Lábọ̀síndé, àwọn Lákanlẹ̀, àwọn Olúyẹdùn, àwọn Olúyọ̀lé, nígbà tí wọ́n dé sí ibi tá à ń pè ní Ìbàdàn, rank ni wọ́n wà. Máyẹ̀ ló háyà nígbà yẹn. Àwọn tó kù ń tẹ̀lé. Ṣùgbọ́n Máyẹ̀ yẹn kì í ṣe oyè títí láìní Ọ̀yọ́, láìní tìfẹ́ ni. Ṣùgbọ́n àwọn bíi Lákanlẹ̀, àwọn bíi Olúyọ̀lé, Olúyọ̀lé ò kì í ṣe jagunjagun tẹ́lẹ̀ rí, babaláwo ni kó tó di pé ó wá join ní wọn nígbò Ìpàrà. Gbà tó join ní wọn nígbò Ìpàrà, ó wá ń rise. Tó jẹ́ pé tẹ́ ẹ bá rí inú ọ̀pọ̀lọpọ̀ ìtàn Ẹ̀gbá, ẹ rí tán bá fẹ́ pé wọ́n á sọ wípé ẹ̀kẹta Kakanfò. Ìyẹn wọ́n á pè Olúyọ̀lé ní ẹ̀kẹta Kakanfò. Ṣe rí i pé àádẹ́ kejì, àádẹ́ ọ̀tún kó tó lè di Kakanfò. Ṣùgbọ́n àwọn Máyà, àwọn ò jẹ́ Kakanfò, ṣùgbọ́n àwọn Olúyẹdùn, àwọn jẹ́ ààrẹ. So bọ́n ṣe tẹ̀léra wọn ní ṣísẹ̀ntẹ̀lé nìyẹn lóye ti Ìbàdàn. Bẹ́ẹ̀ mú àpẹẹrẹ yẹn wá ní ṣé gbàgbé pé àgọ́ ni Muntraya ti sọ. Ẹni tó ń pè ní Ọ̀já wà ní line láti ó rise lọ ní
ní line Kakanfò.
Kakanfò kì í ṣòye o. Ẹ̀hẹ́n. Ministry ní Kakanfò.
Bí defence ministry.
Defence ministry, Royal Defence Ministry ó ní Kakanfò. Àwọn tí wọ́n wá ń jẹ oyè tí wọ́n ń rise yẹn, àwọn sójà wọn yẹn, oyè wọn wọ́n máa wá àtàṣẹ kẹ́ ẹ sọ pé defence minister. Ṣé mọ̀ pé ẹ sọ pé minister, minister goes with ministry. Bẹ́ẹ̀ fi defence sẹ́yìn, òun ló yẹ ẹni àkọ́kọ́. Now, ẹni tó ń pè ní Ààrẹ Ọ̀nà Kakanfò, ààrẹ ló yẹ ẹ̀ gangan in that ministry tó ń pè ní Kakanfò. Ọ̀tún ààrẹ, òsì ààrẹ, ẹ̀kẹta aṣípa, ẹ̀kẹrin, bẹ́ẹ̀ bó ṣe lọ tí tó fi máa lọ kan jagun nísàlẹ̀ nìyẹn. Jẹ́ pé gbogbo wọn láì ní ministry ni. Then wọ́n ní òòtà. Àwa tún ní the same way bẹ́ẹ̀ yẹn náà nínú the major Ọ̀yọ́ military tó wà lóńdà Báṣọ̀run láyé àtijọ́. So ẹni tó ń pè ní Ọ̀já is in that line. So jagunjagun òun ni Ọ̀já jẹ́.
Now, tó bá yẹ pé ibi tí Ọ̀já wà yẹn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ wípé àgọ́ ni, ibo ni ilé ẹ̀ wà, àbí ibo ni ìlú tó ti wá?
Actually, ẹni tí wọ́n ń pè ní Ọ̀já, ogun ló ba ìlú ẹ̀ jẹ́ toward the north, but ìlú yẹn was actually Àdìkún. Ìgbà tí ogun ba Àdìkún jẹ́, wọ́n tẹ àwọn tó escape láti ibẹ̀ tán jọmọ ọba Àdìkún, wọ́n wá síbi kan tó ń pè ní Ọba Àtẹ. Wọ́n wá tún bẹ̀ yẹn form bíi new Àdìkún. Wọ́n wà ńbẹ̀ fún sometimes. Ogun tún wá síbẹ̀ yẹn náà. Pàtógun wá fọ́n bẹ̀ ká, ẹni tó padà síbi tó ń pè ní Fọ́n Ṣẹpẹtẹrí padà síbẹ̀. Àwọn tó ń padà sí original ilé wọn níbi tí wọ́n ń pè ní Fọ́n Òròlú, wọ́n padà síbẹ̀. But torí pé léyìí wá jẹ́ Ọ̀já jẹ́ jagunjagun, àwọn èèyàn tiẹ̀ tó kó, ó kó wọn wá síbi tá à ń pè ní Àgọ́ Ọ̀já láti Àdìkún Sọ́bàtẹ̀ síbi tó ń pè ní Àgọ́ Ọ̀já. Torí pé àgọ́ ló kó wọn, Ọ̀já ló kó wọn wá sí àgọ́ yẹn ní wọ́n ṣe ń pè ní Àgọ́ Ọ̀já. So he was the founder of Àgọ́ Ọ̀já. But territory ibi tó kó wọn wá yẹn, originally territory Gbàgùrà ni. Ìyẹn àwọn tó ń pè ní Gbàgùrà láyé àtijọ́, territory wọn ni. So a bá ń sọ̀rọ̀ nípa Ọ̀já, ìkan lára àwọn jagunjagun láyé àtijọ́.
Àtìbà, ibo ni Àtìbà ti wọnú picture Ọ̀já?
Oh, ok, Àtìbà tó padà jẹ Aláàfin. Tẹ́ bá wò ó, ẹni tó ń pè ní Àtìbà, bóyá ká kúkú sọ̀tàn ẹ̀ kékeré, torí tá a bá sọ̀rọ̀ nípa ẹ̀, à ní dé ibi tí nǹkan tó so wọ́n papọ̀. Ṣẹ́rẹ́ tó ń pè l'Átìbà, ìtàn méjì ló ní. Ìtàn àkọ́kọ́ sọ wípé wọ́n bí i lọ́yọ̀ọ́.
Ó dàgbà lọ́yọ̀ọ́, later ó lọ sí Ìlọrin. Then láti Ìlọrin, ó wá síbi tó ń pè ní Àgọ́ Ọ̀jà. Àmọ́ ìtàn tí ó dàbẹ́ wípé ó ní kìmí nípa Àtìbá sọ pé Aláàfin Adégoólú Abíọ́dún, ṣàmọ̀ ìtàn sọ wípé òun ló wà lórí oyè títí di nǹkan bíi ọdún 1789. So ìtàn wa sọ wípé Aláàfin Abíọ́dún òun ló bí Àtìbà. Wọ́n wá sọ wípé Aláàfin bí Àtìbà torí ìtàn sọ wípé ní gbogbo ìgbésí ayé Aláàfin Abíọ́dún, ọmọ kan ṣo ló bí tí wọ́n ń pè ní Àgbọ̀nyín, pé Báṣọ̀run Gáà sì ti pa ọmọ kan ṣo yẹn, ìyẹn obìnrin. Bó lè jẹ́ pé wọ́n ní ọmọ yẹn náà, Gáà kọ́kọ́ fẹ́ fún ọmọ ẹ̀, ó bí ọmọ ọkùnrin kan fún ọmọ yẹn nílé Báṣọ̀run Gáà. Ìtàn sọ pé nígbà tí ó pẹ́, wọ́n lọ jagun kan, wọ́n wá wá sí ìlú kan tó ń pè ní Gúdúgbù. Ìlú tí mò ń wí yìí, ó wà lágbègbè àárín ibi tá à ń pè lọ́yọ̀ọ́ lónìí, àgbègbè ẹ̀ ló wà.
Gbúdúgbú.
Ìtàn sọ pé ó wá síbẹ̀. Ogun tó wá síbẹ̀ yẹn, wọ́n wá mú ọmọbìnrin kan lẹ́rú lójú ogun yẹn, ṣùgbọ́n ọmọbìnrin tó dùn wò ni. Ìtàn wa sọ pé ó wà lára àwọn tí wọ́n kó lọ fún ọba nígbà tí wọ́n padà dọ́yọ̀ọ́. Kì í wá ṣe pé ọba fẹ́ ẹ, ṣùgbọ́n gbà tó bá rí i pé ó eléyìí ó mà rẹwà, sọ ọba ní kán mú wá. Ṣẹ̀sùn láyé àtijọ́, ayé táwọn ọba máa ń jẹ ni pé tí wọ́n bá rá àwọn ọmọbìnrin tó fine tó fine, wọ́n á ní ẹ̀ṣà wọn, á wá kó wọn síbì kan tẹ́lẹ̀ pè ní harem. So wọ́n máa ní kán lọ mú wọn wá ńkọ̀ọ̀kan ìjọ́ tán bá ti nídìí wọn. Ìyá tó wá bí Àtìbà ni wọ́n ń pè ní Ẹni Olúfọ́n. Ẹni Olúfọ́n orúkọ tó ń pè ní.
Báwo lorúkọ ṣe papọ̀ mọ́ tàwọn Olúfọ̀n?
Ẹ kì í ṣe pé ṣe rágbègbè ibi tó ti wá, ṣe hàn pé ọwọ́ ìsàlẹ̀ ń bì ní. Tẹ bá dẹ̀ wò ó, kò fi gbogbo ara jìnnà síbi tẹ́ ẹ pè lágọ̀ọ́ ọ̀já. Ṣe rí àwọn ìlú tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá tí n bá lè ṣèrántí díẹ̀ níbẹ̀ tó yí ibi tó ń pè ní Ọ̀yọ́ ká láyé àtijọ́, bóyá kí n wò ó lára àwọn ìlú tó yí ibi tá à ń pè ní Ọ̀yọ́ ọ̀sìn yìí ká tán ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, ó ní Akéìtàn.
Tá à ń pè ní Àkètàn lé ní àbí?
Bẹ́ẹ̀ ni, Àpáàrà, Ìdódẹ, Ṣẹ̀kẹ̀, Àjàgbà, Gúdúgbù, Jàbàtà, Òjòǹgbòdú, Ọ̀pápá, Àgúwọ̀ àti Àgọ́ Ọ̀jà. Kákan sọ díẹ̀, ọ̀pọ̀ àwọn ìlú tó wà, wọ́n ti wà ń tiwọn, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ wọ́n.
Gbogbo àsìkò yẹn, bó ní Ọ̀yọ́ wà?
Ọ̀yọ́ wà lọ́yọ̀ọ́lé.
Ṣé ilẹ̀ Ọ̀yọ́ dé gbogbo ibi tẹ́ dárúkọ yẹn?
Gbàgùrà ní gbogbo apá bí, gbogbo ibi tá à ń sọ yìí, Gbàgùrà níbẹ̀. Ṣẹ̀rí tẹ́lẹ̀ rí, Ọ̀yọ́ ò fi gbogbo ara ní nǹkan ṣe pẹ̀lú inú igbó, torí gbogbo ohun tó ń ṣe, jagunjagun ni wọ́n. Ọ̀pọ̀ iṣẹ́ ogun wọn sì rèé, orí ẹṣin ni wọ́n ti ń jà. Ẹni tó bá wá wà nínú pápá, nínú igbó ń bí, forested area, tí ì ṣe inú pápá bíi tí ẹṣin ti lè sáré, tó bá wá ní ìdìrànlọ́wọ́ Ọ̀yọ́ ni wọ́n máa ń lọ bá Ọ̀yọ́. Ọ̀yọ́ wá sọ fún wọn pé tá a bá wá ràn ẹ́ lọ́wọ́, nǹkan báyìí ni wàá san, nǹkan báyìí ni wàá san. Ẹlòmíà sọ pé afẹ́kẹ́ ràn wá lọ́wọ́ torí àwọn kan ń kógun bọ̀, bóyá Ìdàwọ̀mì ló ń kógun bọ̀ ni o, bóyá Benin ló ń kó bọ̀ láti wọ́n ń kógun bọ̀, afẹ́kẹ́ wa máa wà nítòsí wa fún bí ọdún 5, fún bí ọdún 10. Wọ́n máa wá san ohun tí wọ́n ní wá san yẹn lọ́dọọdún fọ́ iṣẹ́ tí Ọ̀yọ́ ṣe fún wọn. Gbogbo àwọn ìlú tí mo dákọ̀ yìí, wọ́n jẹ́ ìlú kéékèèké tí wọ́n yí agbègbè yẹn ká.
So ẹ rí i pé mo dákọ̀ pé ẹ dákọ̀ Àkètán sìn àti Gúdúgbù nú àwọn ìwé tí ìlú tí mo mẹ́nu bà. Ṣé wá rí kan ní ìlú ìtàn pè ní Gúdúgbù ní ogun ti kó ìyá tí ó bí Àtìbà lọ fún ẹni tí wọ́n ń pè ní Aláàfin Abíọ́dún lọ́yọ̀ọ́lé. Bẹ̀tàn sọ wípé lára àwọn ẹnìkan wà ní Gúdúgbù yẹn tó jẹ́ ọ̀rẹ́ fún ẹni Olúfọ́n, ìyẹn ìyá Àtìbà. Òun ló padà lọ sọ́yọ́, ló lọ gba ọ̀rẹ́ ẹ̀ kalẹ̀. Wọ́n ní Abíọ́dún mọ̀ọ́mọ̀ yọ̀ǹda ìyá Àtìbà, ó wáá fi ránṣẹ́ padà sí baálẹ̀ Gúdúgbù. Ṣùgbọ́n kó tó kúrò, ẹni Olúfọ́n ti lóyún Àtìbà, ó wá padà bí Àtìbà sí Gúdúgbù. Nínú àwọn ìtàn míì wà tó sọ wípé agbára ìlú yẹn padà bọ́ sọ́wọ́ àwọn obìnrin méjèèjì, àmọ́ baálẹ̀ wà nílùú yẹn, agbára ìlú ò lè kúrò lọ́wọ́ baálẹ̀ bọ́ sọ́dọ̀ àwọn obìnrin nígbà tí ọkùnrin wà ńbẹ̀, ó lè níṣẹ́ míì tán fún un. Wọn tá a bá wá ń sọ̀rọ̀ nípa pé Àtìbà ń dàgbà, ìgbà tí ọba míì bọ́ sórí oyè lẹ́yìn Abíọ́dún, ìtàn sọ wípé gbogbo àwọn tó jẹ́ ọmọ Abíọ́dún ni ọba yẹn fi agbára mú. Wọ́n ló sì tírèsì ẹni tí wọ́n ń pè l'Átìbà náà wá sí Gúdúgbù. Ìdí tí ìyá tó bí ọmọ tá à ń pè l'Átìbà originally kì í ṣe Gúdúgbù nílùú ẹ̀, Aké Ìtàn nílùú ẹ̀. Ibẹ̀ ló ti wá padà kúrò ní Gúdúgbù wá sí ìlú ẹ̀ tó ń pè l'Aké Ìtàn. So Aké Ìtàn ni wọ́n ti wá tọ́ Àtìbà dàgbà. Ṣe é pé gbogbo ìgbésí ayé Àtìbà láti kékeré, ìtòsí àgọ́ ibi tó ń pè ní àgọ́ ọ̀jà ni. Ìgbà tó dẹ̀ dàgbà díẹ̀, tó di pé wọ́n ní kì í ṣọmọ tí ó jẹ́yàn jẹ́jẹ́, ní tó bá fẹ́ mú ló máa mú, anywhere tó bá ti rí. So ẹ̀mí yẹn, àwa eléyìí tó jẹ́ pé irú ẹ̀mí tó wà nínú ẹ̀, ẹ̀ sì jẹ́ kó máa lọ sọ́dọ̀ ọ̀já tóun jẹ́ jagunjagun ní láì ní Kakanfò. Ohun tó mú Àtìbà mọ ọ̀já nìyẹn, torí ipò fẹ́ kọ́ṣẹ́ ogun ni wọ́n ṣe mú l'Àtìbà ṣe kúrò ní Aké Ìtàn wá sí ọ̀dọ̀ ọ̀já lágọ̀ọ́. Ṣé mo ti dáhùn béèrè?
Bẹ́ẹ̀ ni sà. Alright. Ọ̀rọ̀ láàrin àwa, láàrin àwọn Ọ̀yọ́, ó ṣáà tí ẹ lè pe àwọn ará Àgọ́ Ọjà ní Ọ̀yọ́?
Nígbà tí ìlú ti ń jẹ́ Ọ̀yọ́ ńsìn, gbogbo ẹni bá wà ńbẹ̀ náà Ọ̀yọ́ ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé background la fẹ́ sọ, rárá.
Wọn kì í ṣọ̀yọ́.
Àwọn tí wọ́n jẹ́ àwọn ìlú tí mo mẹ́nu bà yìí, ọ̀pọ̀ wọn ló jẹ́ ìlú Òjé. Ṣe rí ibi tó ń pè ní Òjòǹgbòdú? Tí èèyàn bá ń lọ síbi tó ń pè ní Ifẹ̀ Ọ̀dàn, in short, ibi tó ń pè ní Òjòǹgbòdú, ara ilẹ̀ Òjé ni láyé àtijọ́, ara ilẹ̀ Òjé ni. Ṣe sì mọ̀ pé Òjé rèé, ọmọ ìyá Onídòó, ìyẹn ní Gbàgùrá. Àwọn Gbàgùrá àtòjé jọ ní ààlà láyé àtijọ́ ni. Àtòjé àti Gbàgùrá rèé, wọ́n jọ ń ṣe pẹ̀lú Ọ̀yọ́ ni. Ló fi jẹ́ pé ẹni lára àwọn èèyàn tí ò bá ti ní nǹkan kan ṣe pẹ̀lú Ọ̀yọ́, tó bá rárá Òjé, tó rárá Gbàgùrá láyé àtijọ́, Ọ̀yọ́ náà máa pè wọ́n, torí pé wọ́n bá Ọ̀yọ́ ṣe. Bẹ́ẹ̀ bá wá ní kẹ́ ẹ pé ará àgọ́ ní Ọ̀yọ́, by virtue wípé wọ́n jọ ń ṣe pẹ̀lú Ọ̀yọ́, right, a lè pè wọ́n bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tó bá background wọn la fẹ́ wò, pọ́nbélé àwọn tí wọ́n jẹ́ àwọn ìlú tí mo kà yìí, ẹ wà wọ́n sí Òjé, ẹ wà wọ́n sí ọ̀dọ̀ Gbàgùrá, ẹ wà wọ́n sọ́dọ̀ Olúfọ́n Òròlú, most especially Ọ̀já. Ṣé ẹ gbàgbọ́ pé mo ní Àdìkún ìlú ló ń jẹ́ bẹ́ẹ̀ látijọ́, gbàtán destroy ẹ̀ ni wọ́n wá sí ibi tí wọ́n ti wá múfù wá sí ibi tá à ń pè ní Àgọ́ Ọ̀jà ń sìn. Ṣẹ́ni púpọ̀ náà mẹ́ta. So Ẹ̀gbá Gbàgùrá, àwọn Òjé, àwọn Ifọ̀n, àwọn Igbọ́n, Àwọn Ọ̀rẹ́sà, àwọn náà ń parapọ̀ ni wọ́n ń jẹ́ Ọ̀yọ́ tòní. Torọ́pọ̀lọpọ̀ àwọn ará Ọ̀yọ́ ayé àtijọ́ náà wà ńlọrin, náà wà ní apá kan Ògbómọ̀ṣọ́, náà wà ní Ṣakí, Ìgbòho, Kìṣí àtàwọn apá àbòmíì gan nílẹ̀.
Ṣé àṣà kankan pa àwọn Ọ̀yọ́ àti àwọn ará Àgọ́? Ṣé ó ní àṣà, fún àpẹẹrẹ àṣà ìlà kíkọ, fún àpẹẹrẹ? Aṣọ wíwọ̀ bíi ká irú fìlà yín nìsín àbí tí ajá.
Ok, ṣe rí gbogbo àṣà yẹn, lẹ́yìn lẹ́yìn ló dé.
Àti tìlà kíkọ náà.
Lẹ́yìn lẹ́yìn ni. Tẹ́lẹ̀ rí, àwọn tó ń jọ́ ọmọ ọba pọ́nbélé lọ́yọ̀ọ́ òkè ń kọlà. Ojúra sá ni wọ́n. Ó ní àárín kan àti ohun tó ṣẹlẹ̀ tó fi di pé wọ́n mọ̀ọ́mọ̀ gbà kí wọ́n máa bùlà sí ẹ̀kẹ́ ọmọọba. Ọ̀pọ̀lọpọ̀ ọmọọba ńlẹ̀ Yorùbá ò kì í kọlà látijọ́. Ṣùgbọ́n àṣà ìlà kíkọ, àṣà aṣọ wíwọ̀, ibi tá à ń gbé là ń ṣe. Ẹni tó ń gbé lọ́yọ̀ọ́ tí wọ́n wọ dàńṣíkí àti kẹ̀m̀bẹ̀ bíi tèmi báyìí, bó jálejò náà ló wá padà bẹ̀rẹ̀ sí bá wa gbé, á bẹ̀rẹ̀ sí bá wa wọ aṣọ yẹn náà ni. Ṣùgbọ́n tẹ́lẹ̀ rí, àwọn ìṣe àtàṣà ṣe bí gbogbo wọn káàárọ̀ òjíire ni wọ́n. Àwọn ìṣe àtàṣà, bóyá bí ìgbàgbọ́, bí àwọn ọdún, àwọn ayẹyẹ ìsọmọlórúkọ àtàwọn nǹkan míì tó ti jẹ́ pé àṣà ti ilẹ̀ káàárọ̀ òjíire, gbogbo ẹ̀ ló pa wọ́n pọ̀. Bí kan sọmọ lórúkọ ọjọ́ 9 lọ́kùnrin tàbí ọjọ́ 7 lóbìnrin, gbogbo ẹ̀ ló pa wọ́n pọ̀. Wọn ò kì í ṣí bí kí wọ́n ná ọjà níjọ́ mẹ́rin mẹ́rin. Ọjọ́ 4 tán nájà náà ni. Tán bá ná mẹ́rin, that's òní, wọ́n á kájọ́ 4 míì, á wá jẹ́ ọ̀run. Tán bá ná bẹ́ẹ̀, wọ́n á ka ọjọ́ 9 míì, á wá jẹ́ ìsán. Tán bá ná bẹ́ẹ̀, wọ́n á ka àtàdógún, á wá jẹ́ 17 days. Gbogbo ẹ̀ náà ó pa wọ́n pọ̀. Ṣùgbọ́n bátìbá ṣe dé Ọ̀yọ́ bí, ìyẹn dé àgọ́ gẹ́gẹ́ bí ẹni tó ń gbé bẹ̀, wá yàtọ̀ sí bí Àtìbà ọba ṣe débẹ̀.
Bí Àtìbà bó ṣe débẹ̀.
Gẹ́gẹ́ bí ọkùnrin, ọmọ kékeré, young man lákọ̀ọ́kọ́ níbẹ̀rẹ̀, yàtọ̀ sí bó ṣe padà dé gẹ́gẹ́ bí ọba, kò dọ́gba.
bó ṣe wá Ṣe ah, ok, ká tó lọ síbẹ̀ yẹn, Jàbàtà àti àdúgbò ìlú kan wà tẹ̀tún dárúkọ nísìn, Àkètàn, ṣọ́yọ́ làwọn originally?
Rárá.
Àwọn wo ló wà ń bẹ̀?
Látijọ́, they were part of Gbàgùrà. Gbàgùrà ní.
Ṣé Gbàgùrà yẹn dé Ìbàdàn tèmi?
Yes. Gbàgùrà ní 144 ìlú. 144 divided under two kings, Onígù àti Àgùrá. Àgùrá ló ní gbogbo ilẹ̀ láti ojú odò tó ń pè lójú odò Gbèrè títí tẹ́ fi lọ kan tó ń pè ní ojú odò Ọba to the east. Òun ló ní bẹ́ẹ̀ lọ títí tó fi lọ pàlà pẹ̀lú Òjé tó jẹ́ brother ẹ̀. Bótò Òjé àti Àgùrá, Ọ̀gbágùrá, àwọn méjèèjì ọmọ Onídòó ni wọ́n. So ló fi jẹ́ pé ilé Òjé, Ìdó Òjé là ń pè é. Ìdó Òjé ló fi jẹ́ pé lineage wọn Àró ni. Ìdó Àgùrá náà la máa pe Ìdó ti Gbàgùrá. Ṣe rí pé Ìdó náà ni. So àwọn méjèèjì wọ́n wá fara kanra wọn, kò sí àlejò láàrin wọn. Ìlú tẹ́ bá ti rí láàrin Òjé àti Gbàgùrá, tí ò bá ti jẹ́ Òjé, Gbàgùrá ló máa jẹ́. Ṣùgbọ́n lẹ́yìn Òjé àti Gbàgùrá, àwọn ìlú tẹ́ bá kàn tí ò bá ti jẹ́ Awó, á jẹ́ Àrà. Tí ò bá ti jẹ́ Àrà, á jẹ́lẹ̀ Olúfọ́n Òròlú.
Àwo Àrà, Ẹgbẹ́dọ̀rẹ́ local government náà wà lé ní àrè?
Lọ́ṣun State.
Lọ́ṣun.
Bẹ́ẹ̀ àwọn ìlú ayé àtijọ́ láyé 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 ni wọ́n.
Ancient ìlú.
Ẹ̀hẹ́n. So àwọn yẹn ti wà ń bẹ̀ tipẹ́. Olófin mú kí ìlú méjèèjì Kó jẹ́ pé àwọn ni wọ́n jẹ́ major landowner láyé àtijọ́. Ṣùgbọ́n má gbàgbé pé mo ní wọ́n bá Ọ̀yọ́ ṣe. Ó yàtọ̀ sí pé bá bọ́pọ̀ òkúta ṣe máa sọ wípé Ọ̀yọ́ ni wọ́n. It's like ká sọ wípé a wà ní Ogun State, àwa ní Ẹ̀gbá, a ní Ìjẹ̀bú, a ní Àwórì, gbogbo wọn wà ní Ogun State. Bẹ́ẹ̀ Ogun State náà ń jẹ́. Wọ́n dẹ̀ ní governor kan, ṣùgbọ́n àwọn Ẹ̀gbá wà ńbẹ̀, wọ́n mọ̀ wọ́n. Àwọn Ìjẹ̀bú wà, wọ́n mọ̀ wọ́n. Àwọn Rẹ́mọ wà tán mọ̀ wọ́n ní kálukú wọn lọ́tọ̀ọ̀tọ̀. Tí a bá wá fẹ́ kọ̀tàn yẹn lọ́jọ́ iwájú, kó wá jẹ́ ká wá sọ wípé irú governor tó wà ńbẹ̀ ń sìn tó wá láti Rẹ́mọ, ká wá sọ pé Rẹ́mọ ni gbogbo àwọn ará Ogun State. Ṣe mọ̀ pé ìtàn àsọ̀tàn yẹn?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Bọ́rọ̀ wọn náà ṣeré látijọ́ nìyẹn. Àwọn tó ń jẹ́ Òjé, Òjé ni wọ́n lọ́ndà ọba tiwọn, which is Olú Òjé. Àwọn tí wọ́n jẹ́ Gbàgùrà, Gbàgùrà ni wọ́n lọ́ndà ọba tiwọn tó jẹ́ Àgùrá. Àwọn tó jẹ́ Igbọ́n, ọmọ Olúgbọ́n ni wọ́n lọ́ndà Olúgbọ́n. Àrẹ̀sà lọ́ndà Àrẹ̀sà, Oníkòyí lọ́ndà Oníkòyí. Bọ́n ṣe lọ nìyẹn with the supreme powerful king, which is at Ọ̀yọ́. But they were all in alliance. Kì í ṣe pé ń ṣe lọ́yọ́ kógun wá bá àwọn yẹn jà tó conquer wọn.
Sà, mo fẹ́ béèrè àárín kan, mo kàn fẹ́ kẹ́ bá mi sọ ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. Ẹ sọ wípé ilẹ̀ ibi tí àgọ́ wà, ibi tí Àkìtàn wà, pé ilẹ̀ àwọn Gbàgùrà ni.
Ló débẹ̀ àtijọ́, láyé àtijọ́ o.
Láyé àtijọ́. Ìgbà wo níbẹ̀ di ilẹ̀ Ọ̀yọ́? Torí pé tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe sọ yìí ló ṣe rí, wọ́n nígbà tó ogun tú Ọ̀yọ́ Ọ̀yọ́ ilé, ìgbé Aláàfin wá wò pé ibo ni òun lè tẹ̀dó sí níbi tílẹ̀ òun fẹ̀ dé, ló ṣe wá wá sí ibi tí
Ilé. Ọ̀yọ́ wà ń sìn. Rárá, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́ ni mo sọ wípé ìyàtọ̀ wà. Tẹ́ bá gbọ́ngbà tí mò ń sọ̀rọ̀ Àtìbà lẹ́ẹ̀kan, Àtìbà ò kì í ṣàlejò níbí.
Ẹ ní pé bó ṣe wọ̀lú lákọ̀ọ́kọ́ yàtọ̀ sí bó ṣe wọ̀lú bí ọba. Bẹ́ẹ̀ mo wá fẹ́ ká lọ bọ̀ kẹ́ ọkọ̀ down question ẹni bẹ́ẹ̀, ẹni bẹ́ẹ̀ kọ́.
Bẹ́ẹ̀ kọ́.
Ó yá, ẹ já lọ síbẹ̀ yẹn.
Ok, ṣé ẹ rí pé ìkan lára àwọn ìlú yìí tí mo kà yìí, Akéìtàn, ìlú ìyá Àtìbà ni.
Ta ni bàbá Àtìbà?
Ìtàn sọ wípé Abíọ́dún, ṣùgbọ́n ìyá yìí ẹrú náà mú un nígbà tó ń gbé ní Gúdúgbù lọ sọ́yọ́. Nínú àwọn obìnrin tálàfin wá kó tó fáyìn tó ní ẹ bá mi kó sẹ́gbẹ̀ẹ́ kan sí pálásì pé ọba máa ránṣẹ́ sí ní wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ní ìyá tó bí Àtìbá wà. Ṣùgbọ́n obìnrin yẹn, Abíọ́dún dálẹ̀ padà pé kó padà sí Gúdúgbù torí ọ̀rẹ́ ẹ̀ kan wà, ó dẹ̀ dálẹ̀. Ṣùgbọ́n gbà tó máa lọ, ó ti lóyún.
Tó dẹ̀ jẹ́ oyún Aláàfin.
Tó jọ Aláàfin gẹ́gẹ́ bí Aláàfin Abíọ́dún, gẹ́gẹ́ bí ìtàn ṣe sọ.
Aláàfin Abíọ́dún.
Ṣùgbọ́n ó wá padà bí sí Gúdúgbù. Ṣùgbọ́n kò bó ṣe ń bímọ yẹn, kò ju ọdún 1 sí 2 lọ tọ́ba fi papòdà ní Ọ̀yọ́, tọ́ba míì fi jẹ, which was Àólẹ̀. So Àólẹ̀ òun náà wá sọ wípé ó wá ń wá gbogbo àwọn ọmọ ọba tọ̀hún yẹn ká. Wọn wá ní ìdí nìyẹn tí ìyá ẹ̀ fi gbé kú Ògùdùgbù wá sí ìlú tiẹ̀ ní Akéìtàn. Akéìtàn wá láti bá ti dàgbà. Ìgbà tó wá dàgbà tó jẹ́ pé Wọ́n mọ̀.
Tí wọ́n dẹ̀ mọ̀ pé ọmọ ọba ni.
Wọ́n mọ̀ pé ọmọ ọba ni, ṣùgbọ́n ìwà jàgídíjàgan ló máa ń hù. Wọ́n wá wò ó pé eléyìí tá rẹ̀ ò balẹ̀, iṣẹ́ ogun ló yẹ kúkú ṣe.
Máa ṣe.
Bí wọ́n ṣe mú wá sọ́dọ̀ Ọ̀já, wọ́n àtàkè ìtàn náà ti mú wá sọ́dọ̀ Ọ̀já.
But ìtàn kan wà tí mo gbọ́ rí tán sọ pé ọ̀rẹ́ ni Ọ̀já àti Àtìbà. Kò rí bẹ́ẹ̀?
Kì í ṣọ̀rẹ́. Àwọn Ọ̀já dàgbà ju àwọn Àtìbà lọ.
Àtìbà.
Ṣe bí ọmọ Ọ̀já ni Àtìbà ṣẹ̀ṣẹ̀ fẹ́. Àwọn dàgbà, ṣùgbọ́n àwọn ti wà ní láìní jagunjagun tẹ́lẹ̀ rí ní àwọn Ọ̀já kó tó di wípé Ìlọrin fọ́ Ọ̀yọ́. Ìgbà tí Ìlọrin fọ́ Ọ̀yọ́, bóyá ká sọ àárín yẹn kó lè yé gbogbo wa. Ṣe rí, láti ìgbà tí Aólẹ̀ ti wàjà, gbogbo ọba tó ń jẹ lọ́yọ̀ọ́, abẹ́ Ìlọrin ni gbogbo wa wà.
Gbogbo ọba tó ń jẹ lọ́yọ̀ọ́ gbogbo Aláàfin.
Láti ẹ̀yìn Láti ẹ̀yìn Àólẹ̀.
ní Àólẹ̀.
By force ni. Màmá pẹ̀rẹ̀ kan wá. Àtìbà ní ṣé ẹ rántí pé mo ní ìyá Àtìbà, ṣé ẹ rántí pé mo ní wọ́n mú lẹ́rú? Ó ní ọ̀rẹ́ tó wá lọ láti Gúdúgbú lọ sí Ọ̀yọ́, tí òun ló ṣe àwọn nǹkan tó dùn nínú ọba, tọ́ba fi yọ̀ǹda ọ̀rẹ́ ẹ̀ pé kó máa mú un padà bọ̀. Tí yẹn ti wá lóyún. Ìgbà tí yẹn mú padà sí ilé ń bí Gúdúgbú, òun náà padà wá lóyún. Ìyẹn ọ̀rẹ́ ìyá Àtìbà, ó wá bímọ. Olípẹ̀dé náà ń pọ̀ ọmọ yẹn.
Olípẹ̀dé.
Ẹ̀hẹ́n. Bí age mate lòun àti Àtìbà, bóyá bí ọdún kan láàrin ara wọn. Wọ́n jọ dàgbà ní. Kẹ́ lè mọ̀ bọ́rọ̀ ṣe rí. Nígbà tá à ń sọ yìí, wọn ti Ọ̀yọ́ ò tí ì parẹ́ o, èèyàn sì ń gbé lọ́yọ̀ọ́, ọba sì wà lọ́yọ̀ọ́ o. Ṣùgbọ́n ìjà àjàfẹ́ òkú kan ṣẹlẹ̀ láàrin Olípẹ̀dé àti Àtìbà nígbà tí wọ́n lọ sójú ogun. Ogun yẹn wá le débi wípé wọ́n ìbọn ba ẹṣin tí Àtìbà ń gùn, ó ṣubú. Ìgbà tó Olípẹ̀dé ń bọ̀, ó bá Àtìbà níbi tó ṣubú sí. Bẹ́ẹ̀ tán sọ wípé kò dúró ran Àtìbà lọ́wọ́. Yẹ́sùfù tó wá jẹ́ ẹ̀gbọ́n, ìyẹn uncle, ẹ̀gbọ́n fún ìyá Àtìbà, ló wá bá Àtìbà ní ibẹ̀. Gbogbo yẹn ṣe gbóná tó dúró, ó wá gbé ẹṣin fún ní kó kọjá odò, help ẹ̀. Ẹ̀gbà tí Olípẹ̀dé tó jọ jẹ́ ọ̀rẹ́ láti kékeré, torí Àtìbà tó dódì kejì odò, ìṣe ló fi ń ṣe láyà pé dídí jagunjagun odò ti fẹ́ gbé lọ, ṣebí jagunjagun ló pẹ́ra ẹ̀. Ṣé mọ̀ pé ìyẹn ó ń bínú, ó ń bínú Àtìbà nú pé kò help òun lójú ọ̀nà. Wọ́n jọ cross sódì kejì odò. Láti wákàtí yẹn ni Àtìbà ti gbà pé Olípẹ̀dé tán bá ní kó pa òun, ó wà lára àwọn tí yóò pa òun. Ó wá dìjà. Animosity yẹn wá pọ̀ débi pé at a point, ẹni Ìlọrin ṣẹ́rí gbogbo ibi tá à ń pè lọ́yọ̀ọ́ ńsìn, tọ́yọ̀ wà ńsìn nígbà yẹn, gbogbo ibẹ̀ ni wọ́n ti ń lọ san tribute fún wọn nílọrin.
Ní gbogbo àgọ́.
Gbogbo bẹ̀, gbogbo ọ̀dọ̀ àgọ́ ọ̀já ni gbogbo bẹ̀ yẹn.
Gbogbo àkìtàn yẹn.
Gbogbo ibi tá à ń pè ní Ọ̀yọ́ àgọ́ máa bọ̀, Ìbàdàn nìkan ní o lọ. Ẹni ìlú tó ti wà láti àkọjá Ìbàdàn sókè báyìí, gbogbo wọn pátá, ẹ gbọ́dọ̀ lọ san ìṣàkọọ́lẹ̀ fún Ìlọrin. Kì í wá ṣe ọba Ìlọrin ni àwọn ará àgọ́ náà ń san ìṣàkọọ́lẹ̀ fún. Ìkan lára àwọn olóyè ni.
Olóyè ńlọrin.
Nílọrin. Òun ni jẹ́ pé territory ibẹ̀ yẹn lòun conquer. Ṣẹ̀rí level now. Ìgbà tíjà wá dé láàrin Lípẹ́dé àti Àtìbà, wọ́n láti kó lọ sí ọ̀dọ̀ ẹni táwọn san tribute sí yẹn.
Àtìbà.
Ẹni ẹ ló ẹ̀ṣẹ̀ wá kó wọn lọ sọ́dọ̀ Ṣítà, Emir Ìlọrin. Tẹ́ bá gbọ́ tán ní wọ́n wé láwàní fún Ṣítà tó fún Àtìbà, ẹ gbọ́ tẹ́lẹ̀mí sọ pé wọ́n wé láwàní f'Àtìbà. Ọ̀pọ̀ ò mọ ohun tó ṣẹlẹ̀. Láti settle case láàrin ọ̀rẹ́ méjì, àjàkú àkátá tó ń bára wọn jà, ní ẹni tí wọ́n san ìṣàkọọ́lẹ̀ wọn fún nílọrin ló mú wọn wá síwájú ọba, ìyẹn Emir Ìlọrin. Emir Ìlọrin ló wá wé láwàní fún kìnní àti kejì, torí mùsùlùmí làwọn méjèèjì, pé ẹ jẹ́ kó tán. Bóyá ẹ ti pick nǹkan tí mò ń sọ yìí. Àṣà àtìgbà tí mò ń sọ yìí, ọba wà lọ́yọ̀ọ́ o, ṣùgbọ́n Ìlọrin ni everybody ń san.
Ọ̀yọ́ tèwo tẹ́ bá ní ọba wà?
Ọ̀yọ́ ilé ni mò ń sọ.
Ọ̀yọ́ ilé, ok.
Ọ̀yọ́ ilé ni mò ń sọ.
Lẹ́yìn Àwólẹ̀ nìyẹn.
Lẹ́yìn Àwólẹ̀. Gbogbo àti mò ń wí, Olúewu wà lórí oyè.
Gbogbo time yẹn, Àtìbá wà ní bí tiẹ̀ tó ń ṣe jagunjagun.
Ibi láti kà ń gbé. Àti bó bá wọn gbé lọ́yọ̀ọ́ rí, tó bá kàn lọ, á kàn lọ.
Ṣùgbọ́n ọmọ ẹ̀jẹ̀ ọba ni.
That's why tó fi jẹ́ pé nígbà tó ọba Elédùwẹ̀ dé, tí òun wá láti ibi báyìí, àti bàbá Ifá ló jẹ́ ọlọ́rọ̀ àtọlọ́lá ju ọba gangan lọ.
Elédùwẹ̀ yẹn náà, Aláàfin lọ́nà.
Elédùwẹ̀ ọba àwọn Bàrìbá tó kó àwọn ọmọ ogun ẹ̀ wá láti wá help Ọ̀yọ́ against Ìlọrin. Ẹ̀gbà tátìbá dé látàgọ́, ọlọ́lá àti owó àtọlá tó ní nígbà yẹn, ó nígbà 10 ló fi ju ti ọba lọ lọ́yọ̀ọ́. Ìyẹn Àtìbà fúnra ẹ̀.
Torí ó yẹ kéèyàn yànnàná ìtàn délẹ̀délẹ̀ káwọn èèyàn mọ̀ kí ló sọ Àtìbà gan dọba. Ohun ẹyọ kan ló sàtìbà dọba. Everybody abẹ́ Emir Ìlọrin ní gbogbo ibi tó ń pè nílé Ọ̀yọ́ tẹ́lẹ̀ wà. Tá a bá ti yọwọ́ àwọn ará Ìbàdàn, Ìjẹ̀bú, Abẹ́òkúta, àwọn Ifẹ̀, Ìjẹ̀ṣà, àwọn yẹn ni wọ́n wà lórí ọwọ́ ara wọn. Ẹ lókè báyìí, gbogbo ẹ̀ ní Ìlọrin ransack as far as gbogbo ibi tó ń pè ní Gànná. So ẹ mú nǹkan padà lọ bá wọn ní Ìlọrin ni. So ohun tí mo ń fàyọ ní gbogbo àwọn èèyàn yẹn wá ní lọ́kàn pé nínú àwọn ọmọ ọba àwọn, èwo ló capable tó yẹ pé tó bá padà jọba yóò lè gba àwọn kúrò lọ́wọ́ àwọn tí wọ́n ń fipá gba ìṣàkọọ́lẹ̀ lọ́wọ́.
Ní àwọn Ìlọrin.
Bẹ́ẹ̀ ni, òun ni ò jẹ́ kí wọ́n tiẹ̀ bother whether legitimately ní o or illegitimately ní Àtìbà. Ohun tí wọ́n mọ̀ ṣá ni wípé wọ́n ṣá ti pè é lọ́mọọba, ó sì ní ọlá, ó ní owó lọ́rọ̀, ó tún wá jẹ́ jagunjagun.
Bọ́ ṣe bí àwọn ọmọ ọba wà ní Ọ̀yọ́ lẹ́nà, ṣé wọn ọ̀rọ̀ ọmọ ọba ní gbogbo bẹ́ẹ̀?
Ní tí mò ń sọ gangan lẹ́sẹ̀ ń padà sí lọ́wọ́lọ́wọ́ bá a ṣe jókòó yìí, bí ẹnìkan bá fẹ́ kó máa gbé ní ìlú, kó jẹ́ ọmọ ọba, tí gbogbo ìlú tí mọ̀ kó máa pè ní ọmọọba o, kó máa ṣe sákì o, sákì, kọ́ba tó wà lórí òye wá gbéṣẹ̀, kí ẹnìkan wá dé bóyá láti Australia àbí láti America, kó kàn dé, kó kọ́kọ́ ra, ṣé SUV lẹ máa ń gba àwọn mọ́tò tó lọ́yẹ dáadáa, kó wà àwọn afọbajẹ ìlú bíi mọ́yẹ tó, kó kọ́kọ́ ra títún títún ọkọ̀ yẹn fún gbogbo wọn. Wọn ò mọ̀ tẹ́lẹ̀ tó wọ́n ti ń gbọ́ pọ́mọ ìlú ni. Ìgbà tó dẹ̀ dé, ó ní ọmọọba lòun, fine. Ó tún wá mọ gómìnà, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó sì pọ̀jù nílùú, ilé ìgbìmọ̀ aṣòfin náà wà. Ẹjọ́ ta ló jọba? Ṣé ẹni tí wọ́n mọ̀ lọ́mọba ńlùú ni àbálejò yìí?
Àlejò yẹn ti gbáradì.
Ó ti jọba.
Ó ti múra sílẹ̀.
Bí ọ̀rọ̀ Àtìbá ṣe rí nìyẹn. Ìgbà tí gbogbo wọn, in short, àwọn ọmọ ọba wà. Màá sọ nǹkan kan tátìbá gan ṣe tí ẹ fi mọ̀ wípé ó gbà pé òun nìkan náà lòun capable láti lè kojú wọn nílọrin. Síbẹ̀ Àtìbà ò ready àti kojú wọn nílọrin. Ẹ mọ̀ wípé ó mọ̀ wọ́n, ó wo size ara ẹ̀. Ṣùgbọ́n tó bẹ̀rẹ̀ sí ní nurse idea pé ẹ jẹ́ kí n jọ kí ká tiẹ̀ gbára wa lọ́dọ̀ àwọn èèyàn yìí, tó ń sọ ohun tó ń sọ fáwọn tó kù nìyẹn, ẹ jẹ́ agbára wa lọ́wọ́ àwọn èèyàn yìí. So ó fẹ́ jọba, kì í ṣe pé tóun bá jọba tán kóun wá lọ máa bá wọn fa kàngbọ̀n nílọrin. Bẹ́ẹ̀ àwọn tó kù rò pé èèmù nìyẹn. Ohun tó ṣe ní ìtàn sọ wípé lípẹ̀dé ọ̀rẹ́ ẹ̀ tí wọ́n jọ lọ lọrin tán jọ wé láwàní fún wọn yẹn, torí gbọ́nmi sí omi ò tó, there was a day tí wọ́n ń ṣe àwọn nǹkan kan bí kéèyàn máa ṣiṣẹ́ ìlú, kí ọba àtọ̀rẹ́ ẹ̀ wá wá kán wá wo àwọn tí wọ́n bá wọn ṣiṣẹ́, kí ọba wá débẹ̀ kó wá sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé, ẹ ọ̀rẹ́, a ti débí náà, ó yá, ìwọ náà má dáa, join àwọn ẹrú tó ń ṣàkó yìí. Ṣe rántí pé ó ti ṣẹ́ ti pẹ́ lẹ́yìn tí wọ́n ti bá wọn settle náà ni mo ṣe ń sọ yìí o. Àṣẹ ọba nígbà náà, kò sí ní tọ̀rẹ́ lè ṣe, ó ní láti má dání. Ìtàn sọ pé rokoroko tí gbogbo ọwọ́ ẹ̀ lé nígbà náà lọ. Ìgbà yẹn ló sì ti mọ̀ wípé wàhálà ti wà. Ṣé ẹ gbàgbé pé wọ́n ti wà ní àgọ́ ńsìn? Ó ti kúrò lákè ìtàn, ó ti ń gbé ní àgọ́, ó ti ń kọ́ṣẹ́ ogun, ó ti mọ̀ ń pa iṣẹ́ ogun. Iṣẹ́ ogun tó wá ń kọ́ yìí nísìn nílọrin ni.
Ló ti kọ́ṣẹ́ ogun yẹn.
Bẹ́ẹ̀ ni, ìgbà tọ́yọ́ rẹ̀ ti wó ní àwọn ọ̀já náà ti darapọ̀ mọ́ jagunjagun Ìlọrin padà.
Náà ìgbà tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan pé Àtìbá fẹ́ jẹ ọba, ó ti ní gbogbo, ó ti ní all it takes láti jẹ ọba. Ṣáláàfin Ọ̀yọ́ ló fẹ́ jẹ?
Aláàfin Ọ̀yọ́.
Lọ́hùn.
Aláàfin Ọ̀yọ́ ló fẹ́ jẹ.
Ṣùgbọ́n
Ọ̀yọ́ ò tí ì wò mọ́ ẹ̀.
Ọ̀yọ́ ò tí ì wó, Ọ̀yọ́ ò tí ì wó, ṣùgbọ́n ó mọ̀ pé tọ́yọ́ ò bá wó, ọba ò ní kàn án láéláé.
Ẹ̀bọ̀ tó lówó náà.
Kò ní kàn án.
Àwọn yẹn dẹ̀ recognize pé ẹ̀jẹ̀ Abíọ́dún ni.
Ṣe rí n tá à ń sọ, ìtàn tá à ń sọ lónìí o, àwọn ibìkan wà tí a ṣẹnu po, ṣùgbọ́n tó yé àwọn tí wọ́n wà ní inú, tí wọ́n jẹ́ ọmọ ọba ní Kìṣí, ní Ìgbòho, ní Ṣakí.
Ẹ ṣe má jẹ́ ká ṣẹnu pọ̀.
Bí mo ṣe ń sọ yìí náà, mi ò ṣẹnu pò.